The gods punish me if I am sleeping with Wasiu. Olori Baridat denies relationship with Wasiu. Olori Baridat Ajoke, the third wife to Oba Lamidi Alaafin of Oyo, denies having a relationship with Nigerian music maestro King Wasiu Ayinde Marshall, popularly known as Wasiu, after news broke out about their alleged relationship, puts her life on the line as she asks the gods to punish her. News broke out on the late hours of Wednesday, 15th of April, that Olori Baridat Ajoke, the late last wife of King Lamidi, the Alaafin of Oyo, was sent out of the palace after rumors broke out about having an affair with the newly installed Mayegun of the land, Fuji musician King Wasiu Ayinde Marshall. In a calling program today, the queen swore with all the oracles in the palace and all spiritual mothers of the world that she had nothing to do with the musician.
Pé ìyá Isa, ìyá kan tó ń lòun gbọ́ ìyá Esabod yẹn gan rí. Pípé kí n lọ wo ọ̀dọ̀ ìyá Esabod yẹn ní YouTube, wọ́n tẹ̀lé sí mi láti UK. Pé ìyá Esabod sọ pé èmi pé mò ń date Wàsíù. Wípé ṣe bóun ti sọ tẹ́lẹ̀ ìgbà tí daddy fi ìyá Esabod jẹ oyè tó fi jẹ Máyégún, wípé òun ti sọ tẹ́lẹ̀. And that woman, I think they said she's very controversial. Pé bó ṣe máa ń sọ ni bó ṣe máa ń kó òkú àwọn èèyàn yẹn. I don't even know about her until tí mo rí kinní yẹn, mo wá lọ wo gbogbo blog tó ti blog mi. Why will she continue saying bad thing about me? Ẹ̀yin náà bímọ náà, àwọn ẹni rù mí lọ́mọ.
Ó tiẹ̀ da ayaba ló ń sọ̀rọ̀ yìí o, ẹni tí gbogbo yín ń parọ́ mọ́ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀.
Tó bá jẹ́ pé ìkọ̀kọ̀ da èmi àti Wàsíù pọ̀, ojú gbogbo ayé ni mo ti ń sọ fún yín, gbogbo àwọn òṣàánú àfikọ́ fìyà jẹ mí.
Kábíyèsí, ó tán, ó yá, mò ń gbọ́.
Gbogbo àwọn òṣàánú àfikọ́ mú mi.
Àmì ó ṣe àti gbọ́, gbogbo yín tẹ́ ẹ parọ́ mọ́ ọmọbìnrin yìí.
Gbogbo ilé Ṣàngó ká àyàbá, gbogbo ẹ̀kọ́ fìyà jẹ mí.
Gbogbo yín. Àṣẹ.
Àwọn ayaba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Jẹ́ ń gbọ́, ayaba ló ń sọ̀rọ̀ yìí o.
Àwọn ọba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Ayaba tẹ́ ẹ parọ́ mọ́ rẹ o.
Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, kúrò pẹ̀lú ọba ìyá Esabod àtàwọn ọmọ ẹ̀.
Àṣẹ, bóyá máa rí nìyẹn, bóyá máa rí nìyẹn.
According to an inside source, Queen Ola has indeed left the palace on her own volition and it was over a total different issue. The source alleged that Badira was looking for freedom as it wasn't rosy in the palace. She was only making money from people that give the queens money whenever they needed access to the king. She and her bestie, who is also Alaafin's wife, Queen Omo, recently had issues which later became messy. Badira knew she was in trouble when the king recently went on a medical trip and took all the young queens except her. She wanted to leave while he was away, but he had instructed the palace guards and senior queens not to allow her leave. She was also stopped from representing the king at certain events. She has been packing her belongings in bits out of the palace without anyone knowing. The day she finally left, the Alaafin had requested that no one should entertain visitors during the lockdown, but Queen Badira invited one of her friends and hid her in the palace. The king found out and asked her to tell her friend to leave or he would ask both of them to leave. This was the golden opportunity she was waiting for, so she packed her remaining items and left the palace with her friend. Currently, the palace is filled with tension as the king has sent words to her father informing him that his daughter has left the palace and he has no idea of her whereabouts. The queen has also removed all references to the palace from her Instagram bio. For more of this juicy entertainment news, please log on to our website at www.broadwaytv.tv and on Instagram at TheBroadwayTV. Don't forget to subscribe to our YouTube channel, Broadway Africa.